Wọ́n ajé akéwì mo dé, mo tún débi ìṣe mi ó yarí ìyẹ̀rù ọmọ ọlọ́fà máa jẹ ọmọ abíṣujú ó kọ ìjà katakìtì lóró tọ́fà. Mo tún dé bí mo ṣe ń dé, ẹ bá ń pọlọ́jọ́ kó wájú ó jàre. Ẹni ọ̀wọ̀ ni Pásítọ̀ Akínṣọlá Owólabí Olújàre. Òní ní ṣe ọjọ́ ìbí ilẹ̀ ìgbà ọdún ọdún kan ní abá oyò abá ọdúpẹ́ fọba tó tún mú ọ̀rọ̀ dún tó tó Olódùmarè ọba ní ọba tí kì í ṣẹ́gbẹ́ òṣìkà. Ǹlẹ́ o jàre, olówó orí ọkọ Bùkọ́lá, o ò ní fojú sunkún aya, o ò ní fojú sunkún ọmọ. Ìgbà rẹ títí ń dùn ní bàjẹ́ ńlọ́lá Elédùmarè ọba. Mọ fresh anointing, kó o dàgbà kó o dògbò, o ò ní kú ní rèwerèwe. Ìgbà ọdún ọdún kan ní. Wọ́n aya rẹ ló pé wá ṣe fún ọ, ó ń pé àṣẹ ìṣàmọ́dún. Ire.